Àwọn Ọba Kejì, orí 19, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 37. Ó sì ṣe, nígbà tí Hesekiah ọba gbọ́, ó sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ bo ara rẹ̀, ó sì lọ sínú ilé Olúwa. Ó sì rán Eliakimu tí í ṣe olórí ilé, àti Ṣebna akọ̀wé, àti àwọn àgbà àlùfáà tí wọ́n fi aṣọ ọ̀fọ̀ bo ara sọ́dọ̀ Isaiah wòlíì ọmọ Amosi. Wọ́n sì wí fún un pé, Báyìí ni Hesekiah wí, ọjọ́ òní ọjọ́ wàhálà ni, àti ti ìbáwí, àti ẹ̀gàn, nítorí tí àwọn ọmọ dé ojú ibi, kò sì sí agbára láti bí. Bóyá Olúwa Ọlọ́run rẹ yóò gbọ́ gbogbo ọ̀rọ̀ Rabṣake ẹni tí ọba Asiria Olúwa rẹ̀ ti rán láti kẹ́gàn Ọlọ́run alààyè, yóò sì bá a wí nítorí ọ̀rọ̀ tí Olúwa Ọlọ́run rẹ ti gbọ́. Ǹjẹ́ nítorí náà, gbé àdúrà rẹ sókè fún àwọn ìyókù tí ó kù. Bẹ́ẹ̀ li àwọn ìránṣẹ́ Hesekiah ọba wá sọ́dọ̀ Isaiah. Isaiah sì wí fún wọn pé, Báyìí ni kí ẹ sọ fún Olúwa yín, báyìí li Olúwa Ọlọ́run wí pé, má ṣe bẹ̀rù ọ̀rọ̀ wọ̀n-ọn-nì tí o ti gbọ́, tí àwọn ìránṣẹ́ ọba Asiria fi sọ ọ̀rọ̀ òdì sí mi. Kíyèsi i, èmi ó rán èémí kan sí i, òun ó sì gbọ́ ariwo, yóò sì padà sí ilẹ̀ òun tìkára rẹ̀, èmi ó sì mú un ti ipa idà ṣubú ní ilẹ̀ òun tìkára rẹ̀. Bẹ́ẹ̀ ni Rabṣake padà, ó sì bá ọba Asiria ń bá Libna jagun, nítorí tí ó ti gbọ́ pé ó ti lọ kúrò ní Lakiṣi. Nígbà tí ó sì gbúròó Tirhaka ọba Etiopia pé, kíyèsi i, ó jáde wá láti bá ọ jagun, ó sì tún rán àwọn oníṣẹ́ sí ọ̀dọ̀ Hesekiah wí pé, Báyìí li ẹ̀yin ó sọ fún Hesekiah ọba Juda wí pé, má ṣe jẹ́ kí Ọlọ́run rẹ, ẹni tí ìwọ gbẹ́kẹ̀lé, kí ó tàn ọ́ jẹ, wí pé, a kì yóò fi Jerusalẹmu lé ọwọ́ ọba Asiria. Kíyèsi i, ìwọ ti gbọ́ ohun tí àwọn ọba Asiria ti ṣe sí gbogbo ilẹ̀, ní pípa wọ́n run pátápátá, a ó ha sì gba ìwọ bí? Òrìṣà àwọn orílẹ̀-èdè ha gba àwọn tí àwọn baba mi ti parun, bí Gosani àti Harani àti Reṣefu àti àwọn ọmọ Edeni tí ó wà ní Telasari? Níbo li ọba Hamati àti ọba Arpadi àti ọba ìlú Sefarfaimu ti Hena àti Ifa gbé wà? Hesekiah sì gba ìwé náà lọ́wọ́ àwọn oníṣẹ́ náà, ó sì kà á. Hesekiah sì gòkè lọ sínú ilé Olúwa, ó sì tẹ́ ẹ síwájú Olúwa. Hesekiah sì gbàdúrà níwájú Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run Israẹli, tí ń gbé àárín àwọn kérúbù, ìwọ li Ọlọ́run, àní ìwọ nìkan ṣoṣo. Nínú gbogbo àwọn ilẹ̀ ọba ayé, ìwọ li ó dá ọ̀run òun ayé. Dẹ́tí rẹ sílẹ̀, Olúwa, kí o sì gbọ́. Ṣí ojú rẹ, Olúwa, kí o sì wò, kí o sì gbọ́ ọ̀rọ̀ Senakeribu tí ó rán láti kẹ́gàn Ọlọ́run alààyè. Lóòótọ́ ni, Olúwa, àwọn ọba Asiria ti pa àwọn orílẹ̀-èdè run àti ilẹ̀ wọn, wọ́n sì ti gbé òrìṣà wọn sọ sínú iná, nítorí tí wọn kì í ṣe Ọlọ́run bí kò ṣe iṣẹ́ ọwọ́ ènìyàn, igi àti òkúta, nítorí náà ni wọ́n ṣe pa wọ́n run. Ǹjẹ́ nítorí náà, Olúwa Ọlọ́run wa, èmi bẹ̀ ọ́, gbà wá lọ́wọ́ rẹ̀, kí gbogbo ilẹ̀ ọba ayé lè mọ̀ pé ìwọ Olúwa, ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run. Nígbà náà ni Isaiah ọmọ Amosi ránṣẹ́ sí Hesekiah wí pé, Báyìí ni Olúwa Ọlọ́run Israẹli wí pé, àdúrà tí ìwọ ti gbà sí mi sí Senakeribu ọba Asiria, èmi ti gbọ́. Èyí li ọ̀rọ̀ tí Olúwa ti sọ ní tirẹ̀, wúńdíá ọmọbìnrin Sioni ti kẹ́gàn rẹ, ó sì ti fi ọ́ rẹ́rìn ẹlẹ́yà. Ọmọbìnrin Jerusalẹmu ti mi orí rẹ̀ sí ọ. Ta ni ìwọ sọ̀rọ̀ búburú sí tí ìwọ sì kẹ́gàn? Àti ta ni ìwọ gbé ohùn rẹ sí òkè sí, tí ìwọ gbé ojú rẹ ga sí òkè, àní sí Ẹni Mímọ́ Israẹli? Nípa àwọn oníṣẹ́ rẹ̀ ìwọ ti sọ̀rọ̀ búburú sí Olúwa, tí wọ́n sì wí pé, ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́ mi li èmi ó fi dé orí àwọn òkè ńlá, sí orí Lebanoni, èmi ó sì ké igi kedari gíga rẹ̀ lulẹ̀, àti ààyò igi firi rẹ̀, èmi ó sì lọ sí orí òkè ìbùwọ̀ rẹ̀ sínú igbó Karmeli rẹ̀. Èmi ti wa kànga, èmi sì ti mu àjèjì omi, àtẹ́lẹsẹ̀ mi li èmi sì ti fi gbẹ́ gbogbo odò Ejibiti. Ìwọ kò ti gbọ́ láéláé rí, èmi ti ṣe nígbà àtijọ́, èmi sì ti múra tẹ́lẹ̀ nísinsinyìí, èmi ti mú un ṣẹ, kí ìwọ kí ó lè máa sọ ìlú olódi wọ̀n-ọn-nì di ahoro, àní di òkìtì àlàpà. Nítorí náà ni àwọn olùgbé wọn fi ṣe aláìnípa, àdáyà fò wọ́n, wọ́n sì dààmú. Wọ́n dàbí koríko ìgbẹ́ àti bí ewébẹ̀ tútù, bí koríko lí orí ilé, àti bí ọkà tí ó rẹ̀ dànù kí ó tó dàgbàsókè. Ṣùgbọ́n èmi mọ ìjókòó rẹ àti ìjáde lọ rẹ, àti bíbọ̀ rẹ àti ìkáàánú rẹ sí mi. Nítorí ìkáàánú rẹ sí mi àti ìríra rẹ dé etí mi. Nítorí náà li èmi ó fi ìwọ Mi kọ́ ní imú, àti ìjánu mi sí ẹnu rẹ, èmi ó sì yí ọ padà sí ọ̀nà náà tí ìwọ ti bá wá. Èyí ni yóò sì ṣe àmì fún ọ. Ẹ jẹ ilẹ̀ lẹ́hù li ọdún nì, àti lí ọdún kejì, èyí tí ó hù nínú ọ̀kan náà, àti lí ọdún kẹta, ẹ fu irúgbìn, kí ẹ sì kórè, kí ẹ sì gbin ọgbà àjàrà, kí ẹ sì jẹ èso rẹ̀. Ìyókù ilé Juda tí ó sálà yóò sì tún ta gbòǹgbò sí ìsàlẹ̀, yóò sì so èso lí òkè. Nítorí láti Jerusalẹmu li àwọn ìyókù yóò jáde lọ, àti àwọn tí ó sálà láti orí òkè Sioni jáde. Ìtara Olúwa àwọn ọmọ ogun ni yóò ṣe èyí. Nítorí báyìí li Olúwa wí ní ti ọba Asiria, òun kì yóò wá sí ìlú yìí, bẹ́ẹ̀ ni kì yóò ta ọfà kan síbẹ̀, kì yóò mú asà wá iwájú rẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò mọ odi tì í yíká. Ọ̀nà náà tí ó bá wá, ọ̀kan náà ni yóò bá padà, kì yóò sì wá sí ìlú yìí, li Olúwa wí. Nítorí èmi ó dá ààbò bo ìlú yìí láti gbà á, nítorí tí èmi tìkára mi àti nítorí ti Dafidi ìránṣẹ́ mi. Ó sì ṣe lí òru náà ní áńgẹ́lì Olúwa jáde lọ, ó sì pa 225,000 ènìyàn ní ibùdó àwọn ará Asiria. Nígbà tí wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, kíyèsi, òkú ni gbogbo wọn jásí. Bẹ́ẹ̀ ni Senakeribu ọba Asiria mú ọ̀nà rẹ̀ pọ̀n, ó sì lọ, ó sì padà, ó sì jókòó ní Nínéfè. Ó sì ṣe bí ó ti ń bọ̀rìṣà ní ilé Nisroku òrìṣà rẹ̀, ní Adrameleki àti Ṣareseri àwọn ọmọ rẹ̀ fi idà pa á, wọ́n sì sálọ sí ilẹ̀ Armenia. Esarhadoni ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.